Ní ilé ayé, ìrìn sókè, ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga,
So much. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa tọkàntọkàn, tẹ́ ẹ fẹ́ wa dénúdénú, a kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ wa náà, gbogbo yín náà la kí. A kí yín pé ẹ kú bó ṣe ń lọ. Ẹ ṣàlàáfíà lẹ wà? Ẹ jẹ́ ká kíra wa. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà káàkiri àgbáyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV all over the world. Ẹ̀yin tẹ́ ń wò mí l'Amẹ́ríkà, tẹ́ ń wò wá ní Canada, tẹ́ ń wò wá ní Brazil, tẹ́ ń wò wá ní Europe, bẹ̀rẹ̀ láti Dublin tó fi dé London, káàkiri agbègbè ẹ̀. I'm talking of United Kingdom as a whole. Gbogbo yín ni mo kí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lórílẹ̀‐èdè Germany, lórílẹ̀‐èdè France, lórílẹ̀‐èdè Portugal, lórílẹ̀‐èdè Italo, gbogbo yín tẹ́ ń wò wá ní Bangladesh, gbogbo yín ni mo kí pápátá. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́síà náà tẹ́lẹ̀ ń wò wá bẹ́ẹ̀, gbogbo yín la kí o. Ẹ kú àdúrótì, ẹ kú kó lè dáa, ẹ kú iṣẹ́ ìlú. Ọlá Akínyẹmí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Falẹ́rè Kẹ́hìndé, you are very much welcome. Zion Rita, God bless you, my blood, I greet you. Gbogbo yín ni mo kí, mi ò lólórí ẹnì kankan. Ẹ jẹ́ ká kán lu agbami ètò. Ẹni a wí fún ọba tó gbọ́. Ṣé mo pé tèmi bá ti ń sọ̀rọ̀, tí bá ti rí nǹkan, tí bá ti sọ, màá kúrò lórí ẹ̀. Bọ́ tí bá ti kúrò lórí ẹ̀, nǹkan yẹn á padà ṣẹlẹ̀. Torí pé kí ni? Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi hàn àwa ni. Kì í ṣe pé bóyá agbára mi ló tó bẹ́ẹ̀. It is called foresight. Wàá fojú sùnùkùn, wàá fi wo nǹkan tó ń lọ láwùjọ, wàá mọ ohun tó ń bọ̀, wàá mọ ohun tó ń ṣẹlẹ̀, wàá mọ ibi tó fẹ́ forí tì sí. Ìyẹn làwa ní tọ́lọ́run fi kẹ́ wa, táwa fi máa ń sọ fún yín pé bí nǹkan ṣe máa rí rèé ní ìgbà báyìí tàbí lákòókò báyìí, bó ṣe máa rí rèé, kò ní sí yàtọ̀. If there is going to be changes, tíntínní tíntínní ló máa wà ńbẹ̀. Ìyẹn ni mo fi ń dá ayé padà sí 2022, tí mo ké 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 ké, tí mo pariwo pariwo, tí mo yán yán yán. Mo sọ fún yín, mo ní wàhálà ń bọ̀, ẹ má pariwo election, ẹ pariwo pé ẹ fẹ́ dúró láyé ara yín, ẹ pariwo national conference kan tún kí Nàìjíríà jókòó kan jọ tún èrò wọn pa. Ẹ ka ọ̀rọ̀ mi sí. Mo dẹ̀ sọ fún yín jọ́nà lọ́hùn, mo ní ẹ pẹ̀lẹ́ o, ẹ máa ra rice ní 100,000 o. Ẹ mọ̀ náà, nígbà tó dé level kó ká mi lára, mo bẹ̀rẹ̀ sí ní ṣẹ́pè. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo Tinubu báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo election, tẹ́ ẹ pariwo Òbí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo Àtíkù, tí wọ́n bá fi lè dìbò tán, tí kankan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá wọlé, tẹ́ ẹ bá sun ẹkún kankan pẹ̀lú le, mo fèpè lé fún gbogbo yín. Mo ní ẹ bá sunkún yẹn lọ́jọ́ alẹ́ ni, tòró ta mi lára, torí tí mo rí ni, tí mo mọ̀ ní. Ẹ tún kọ̀rọ̀ mi sílẹ̀, mo tún sọ fún yín báyìí o, mò ń repeat ẹ̀ fún yín. Tẹ́ ẹ bá ti ṣe nǹkan tó tọ́, if you insist, if you refuse to do what is necessary, mo ń guarantee yín o, kó tó di pé Tinubu parí ọdún 4 ẹ̀ ká, ẹ máa mọ ẹ̀wà ló ń jẹ àjẹsùn. Gbogbo wa pátá ni, kò yọ ẹnikẹ́ni sílẹ̀. The more tó bá sì ríra ẹ bí ọmọ Nàìjíríà, ẹ máa gba ẹ̀wà ló ń jẹ àjẹsùn. Bí Tinubu parí tó lọ, bẹ́ẹ̀ lòmíì bá wọlé, tẹ́ ẹ̀ bá ti ṣe tó yẹ kẹ́ ẹ ṣe sẹ́ẹ̀, mò ń guarantee yín ni o, ẹ máa gbà yín pé kíjìpá kì í ṣàwọ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, kò ní bàjẹ́ fún yín. Ẹ bá mi, ẹ mọ̀ bó ṣe ń lọ ni, ẹ máa share ẹ, ẹ like ẹ, kẹ́ ẹ share ẹ, kẹ́ ẹ dẹ̀ fi comment yín síbẹ̀, so that àwọn flagger flagger wọn ò ní ráyè flag wa. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, mo appreciate yín. Ó ti yẹ kó yé yín bó ṣe ń lọ. Ẹ máa ti kí ni, ẹ máa bá mi tẹ̀ ẹ́, ẹ máa tẹ̀ ẹ́. You can be there continuously tí ó dẹ̀ sí tó máa ṣe fún ẹ. Ẹ máa tẹ̀ ẹ́. To further
On my explanation. Mo ń ṣe àlàyé fún yín ni, torí pé kí ni mo ti sọ fún yín gbà kan rí, mo tún repeat ẹ̀. Tẹ́ ẹ bá fi ohun tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá fẹ̀tẹ̀ sílẹ̀, tẹ́ ẹ ń pa làpálàpá, ẹ ń tanra yín jẹ ni o. Ẹ má wá sí mi gbọ́. Ṣé mo pé election máa wáyé lẹ́kìtì State, election máa wáyé l'Ondo State, election máa wáyé ní Ẹdó, ní Ọ̀ṣun rather? State mẹ́ta yẹn, state ilẹ̀ Yorùbá ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n máa ṣe election níbẹ̀ kó tó di pé Tinubu wọlé. Wọ́n máa ṣe election t'Ondo State, wọ́n máa ṣe lọ́dún yìí. Èmi ò go against pé ká má ṣe election lẹ́ní state o. Ẹ wojú mi dáadáa, mi ò go against ẹ. Ẹjọ́ là ń kọ́, a kì í kọjá. Nàìjíríà, wọ́n sì ń jẹ́ Nàìjíríà. Yorùbá ò tí ì jáde kúrò nínú Nàìjíríà. Kí ló ń ṣẹlẹ̀ yìí? Tẹ̀ ń wò mí ní Facebook, ẹ pín, ó ti ń já sísàlẹ̀ mọ́jọ já, ẹ pín káwọn èèyàn wọlé. Yorùbá a sì wà nínú Nàìjíríà, àti ìráyè jáde, a sì ń polongo, a sì ń jà takuntakun, a sì ń jà fitafita lábẹ́ ìdarí bàbá wa Professor Banji Akíntóyè àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tọ́lọ́run kẹ́. A sì ń jà takuntakun láti jáde ni. Níwọ̀n ìgbà tá a bá wà ń bẹ̀, a ní sọ pé torí yẹn kán má dìbò l'Ondo State. Then who is going to be the leader in charge or the governor in charge or the head of that state? So a máa ń péjọ ọgbọ́n ní àìpéjọ ọgọ̀. Àwa ò ní participate, kò kan àwa, because Nigeria system of government is evil, there's no doubt. Àwa ò dẹ̀ care about that. A ní interest òṣèlú wọn nínú Nàìjíríà yìí, kán máa ṣiṣẹ́ wọn lọ. Ìwọ tó bá jára wa, tó ń ṣiṣẹ́ pẹ̀lú wa, tá a jọ ń polongo Yorùbá Nation, tó bá ní interest, tó fẹ́ lọ dìbò fẹ́ni tó is left for you, kò ká yé, kò ká wa. Ondo State cannot be without governor. Ekiti State cannot be without governor. So they want to come. Ibi táwa ń sọ gangan, táwa ń sọ gangan, òun ni Nàìjíríà lápapọ̀. Ìyẹn làwa ò fẹ́ kí election wáyé mọ́. There shouldn't be an election. What should happen in Nigeria is, ẹ jẹ́ ká jókòó, ká jọ tó èrò ara wa pa. Ṣé ká sì jọ máa ṣe lọ ní, tàbí kó ní kálukú ṣe ọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀? Nǹkan tó yẹ ká gbéyẹ̀wò òun nìyẹn. Kì í sọ̀rọ̀ state. State ò láṣẹ lórí ara wọn. All the state is under Nigeria. So kí yẹn dúró bẹ́ẹ̀. In tó wá mú mi jáde léni tí mo ṣe ń kígbe tán-tán-tán, ẹ pín program yìí. Ọlá Akínyẹmí, kí ló ń ṣẹlẹ̀? Fádérè Kẹ́hìndé, ẹ bá mi pín, ẹ share ẹ, share ẹ sáwọn group káwọn èèyàn lè wọlé. In tí mo ṣe ń ké tán-tán-tán lórí ọ̀rọ̀ yìí, tí mo ṣe ń pariwo sẹ́ẹ̀ pé ọ̀nà àbáyọ sí gbogbo rògbòdìyàn yìí, ọ̀nà àbáyọ sí gbogbo wàhálà yìí, òun ni pé kí Yorùbá jáde kúrò nínú Nàìjíríà o. Èmi ò mọ táwọn ẹ̀yà míì o. Táwọn bá fẹ́ máa ṣe, wọ́n lè máa ṣe. Àwa ń watch game, àmọ́ ibi tí game ń lọ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, àmọ́ ibi tí game ń lọ. Mò ń mú àwọn genuine information, mò ń mú bọ̀ tí màá wá fún yín lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, but ìyẹn kọ́ la wá sọ lẹ́nìí. Táwọn Àrẹwà àti Ìgbò tó bá fẹ́ máa jẹ́ Nàìjíríà lọ, wọ́n free. Àwa ìran ọmọ káàárọ̀ ojíire, ìran ọmọlúàbí, ìran Yorùbá, ìran ọmọ Oòduà, àwa èyí ṣe ara Nàìjíríà. We must get out of Nigeria by fire by force. Ibi tẹ́mi ń lọ òun nìyẹn. Now, ọ̀pọ̀lọpọ̀ ìdí la ṣe ń pariwo yìí pé Yorùbá gbọ́dọ̀ jáde. Mo fẹ́ fún yín láwọn àwọn ìdí bíi mẹ́rin márùn-ún tó fi jẹ́ pé bá a fẹ́ bá a kọ̀, a gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà. Tá a bá jáde, à ń pa ògo, a ti pa ògo àwọn bàbá wa. Àwọn fúnra wọn ti pa ògo wọn mọ́lẹ̀ nítorí pé wọ́n pẹnu mọ́, wọn ò sọ̀rọ̀. Wọ́n pa ògo àwa fúnra wa, wọ́n pa á mọ́lẹ̀, wọn ò sọ̀rọ̀. The same àwa yìí Látúnṣẹnu mẹ́ àjẹ́ sọ̀rọ̀, a tún pa ògo wa, à ń pa tàwọn ọmọ wa àtàwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Nigeria is a destiny killer. Kò sí bó ṣe wà talented tó, kò sí bó ṣe wà gifted tó, Nigeria system will kill that gift, they will kill that talent in you. Wọn ò lè jẹ́ kó manifest, kò ní jáde, kò ní farahàn. Mo fẹ́ fún yín lápẹẹrẹ mẹ́rin, márùn-ún, ìdí mẹ́rin tàbí márùn-ún, tàbí fún ó lè jù bẹ́ẹ̀ lọ táyé bá wà, máa máa tún fún yín ní tàbá rí tútọ́ lẹ́ni tí ìran Yorùbá fi gbọ́dọ̀ jáde kúrò ní Nàìjíríà. Tí wọ́n bá bí ẹlòmíì wípé kí ni reason tẹ́ ṣe fẹ́ kúrò ní Nàìjíríà, á ní Fúlàní fìyà ń jẹ wá, torí pé Fúlàní fìyà ń jẹ wá la ṣe fẹ́ jáde. Rárá o. Ẹ bá mi pín program yẹn. Ẹ tí ìworú program tí mo ṣe, tí mo fẹ́ fún yín lẹ́yìn ẹ tí ìwòrí o. Ẹ make sure pé ẹ pín, kẹ́ wò, kẹ́ gbọ́. Tó bá bí ẹ wà ní Fúlàní tọ́ṣọ wa, ó fìyà ń jẹ wá, òun la ṣe fẹ́ pín. Rárá, ìkan péré nínú ẹ̀ nìyẹn, nínú ọ̀pọ̀lọpọ̀ ìdí tá a fi gbọ́dọ̀ jáde. Ìdí àkọ́kọ́ tí ìran Yorùbá fi gbọ́dọ̀ jáde nínú Nàìjíríà, tó jẹ́ number one reason, òun ni wípé ọ̀nà tó gbà fi so wá papọ̀ pẹ̀lú àwọn tó so wá papọ̀ pẹ̀lú ẹ̀ yìí, ọ̀nà tí ò bójúmu ni. It is a very fraudulent way ni wọ́n fi amalgamate wa papọ̀. Èyí tó yìnbó ń sọ pé, tó bá sọ pé nǹkan wà fraudulent, ìyẹn ni pé nǹkan tó ní òjòrò, tó ní èrú nínú. Ọ̀nà èrú, ọ̀nà òjòrò ni wọ́n fi so wá papọ̀. Sísopọ̀ yẹn dẹ̀ rèé, kò ní òtítọ́ nínú, and for that reason we must leave Nigeria. Bá a fẹ́ bá a kọ̀. Tẹ́ ẹ̀ bá mọ àwọn disadvantages tí ìyẹn nìkan tó ti kó bá ẹ, tó ti kó bá mi, tó ti kó bá àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa, àtàwọn àbúrò wa gbogbo, àtàwọn ọmọ wa tó ń bọ̀, tẹ́ ẹ̀ bá mọ àwọn disadvantages, ìfàsẹ́yìn tí single act yẹn tó ti cause bá gbogbo wa, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ẹ fẹ́ mọ̀ ní. Má dẹ̀ brief yín díẹ̀díẹ̀ lára ẹ̀. Nítorí àìní ìṣọ̀kan, àìsí ìfẹ́ àti ọ̀nà èrú tí wọ́n fi so wá papọ̀, ó ti fa ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlọsíwájú tó yẹ ká ní nílẹ̀ Yorùbá. Ó fa ìfàsẹ́yìn bá bàbá ẹ̀, ó fà bá ìyá ẹ̀, ó fà bá bàbá tèmi, ó fà bá ìyá mi, ó fà bá ìwọ fúnra ẹ̀, ó fà bá èmi fúnra mi, ó dẹ̀ ń fà á bá àwọn ọmọ wa. Because tí mo bá jókòó síbi tí mo wà yìí, tí mo bá ń sọ̀rọ̀, èmi ń sọ fún yín with confidence pé kì í ṣe ibi tí ìwọ wà ló yẹ kó wà sẹ́ẹ̀. Kí ni net worth yẹ? How much do you have? What are the total assets do you possess? Èmi sọ fún ẹ with confidence ní pé that is not where you were supposed to be. Kì í ṣe ibi tó yẹ kó o wà nìyẹn. Ìwọ tí inú ẹ dùn, you are ₦100 million rich and you are happy. Èmi ń sọ fún ẹ rẹ, tó bá jẹ́ pé ipò ẹ̀tọ́ ẹ ló wà ní ipò ẹ̀tọ́ ẹ, tó bá jẹ́ pé ibẹ̀ ló wà, mò ń guarantee ẹ pé kì í ṣe ₦100 million ló yẹ kó reach ní net worth ẹ ló yẹ kó jẹ́. So ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn òun ni that fraudulent amalgamation ló ti kó bá ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá. You are a medical doctor, o jẹ́ ọmọ Yorùbá, o lọ sí yunifásitì, o kàwé, ọpọlọ ẹ pé dànù dànù. You are a medical doctor, o kàwé, o di doctor, o dé, o ríṣẹ́ ṣe. Ṣé kì í ṣe àkóbá kan nìyẹn lọ́tọ̀? Ẹ̀kọ́ tó o lọ kọ́, tó yẹ kó o padà dé, kó o fi ṣiṣẹ́, kó o fi ran àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Nínú èèyàn 10 tí wọ́n ń jápa, tí wọ́n ń sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ń lọ sórílẹ̀‐èdè míì lọ sígbà tí wọ́n lọ ń ṣẹrú, nínú àwọn 10 tó sá lọ, mẹ́sàn-án nínú wọn Ọmọ Yorùbá lẹ máa rí tó wà ńbẹ̀. Mẹ́sàn-án á jẹ́ ọmọ Yorùbá, tàbí kí n sọ pé bíi méje á jẹ́ ọmọ Yorùbá. Àwọn ọmọ Ìgbò wọ́n jọ ń gbé lura ni. But n tí mo fẹ́ mú jáde ni pé nínú àwọn bíi 10 tí wọ́n fẹ́ jápa yẹn, ẹ ó kéré tán, ẹ máa rí méjì tàbí mẹ́ta nínú wọn tá jẹ́ medical doctor. Medical doctors nínú àwọn 10 tó fẹ́ sá lọ, méjì àbí mẹ́ta nínú wọn á jẹ́ medical doctors. Ìgbà wo ni àrùn ò ní pọ̀? Ìgbà wo ni ikú ò ní pọ̀? Wọ́n jápa, wọn lọ torí pé Nàìjíríà ò ṣe é gbé fún wọn. Nàìjíríà ò ṣe é gbé fún wọn. Tí mo bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ mi yé mi. Ẹ̀yin àgbààgbà, mo ń sọ, ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ wèrè, ṣùgbọ́n mo fẹ́ kí understand pé yóò lẹ́yìn o, yóò lẹ́yìn. Ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn o, yóò lẹ́yìn, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn o. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàǹtíyelé, ó máa lẹ́yìn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́, ẹ lọ kọ sílẹ̀. Ọmọlúkà ni mò ń jẹ́. Go and write it down. I was just passing through a road today. There was a friend, olóṣèlú ni, amọ̀ra wa dáadáa, ọ̀rẹ́ mi gidi náà ni mo lè pè é. Ó ní beer parlour kékeré kan gbòó tó ti ṣe ìṣe lọ́ọ̀yà, kò rí kan ṣe kan, ṣáà ń ṣòṣèlú. Ngbò tí awó jọ díẹ̀ díẹ̀ nínú ibi tó ti ṣòṣèlú, ó wá lọ sí beer parlour, ó wá ń tajà, ó ń ta ọtí, ó ń tẹja, àtẹran, àwọn èèyàn á jẹran, wọn á tẹja, ó ṣáà ti bẹ manage, ó ń tọ́jú ara ẹ̀, ó ń tọ́jú ìyàwó, ó ń tọ́jú ọmọ. Láì mọ̀ pé ṣe ló ṣí ṣọ́ọ̀bù yẹn kó lè fi ṣa owó jọ, kó lè ṣe kí ni, kó lè sádànù. Nígbà máa gba bẹ́ẹ̀ lẹ́ni, mo ṣáà rí pé bẹ́ẹ̀ yẹn empty. Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Ṣé ọ̀gbẹ́ni ẹnìkan wá sọ fún mi pé ṣé mi mọ̀ nípa honourable ti jápa? Jápa gbó ń gbó ní àtìyàwó àtọmọ ẹ̀ ló gbé sá lọ o, àtìyàwó àtọmọ parararara, oníkàlùkù wọ. Eléyìí sá lọ, eléyìí sá lọ, eléyìí sá lọ, tìbí sá lọ. Tó bá dẹ̀ ń lọ, wọ́n gbéyàwó, wọ́n gbọ́mọ, tàbí kíyàwó gbọ́kọ kó kọ́ mọ́ parara, wọ́n lọ. Tẹ́ ẹ bá ròyìn pé kò ní ní effect lára wa lénìí, mò ń jẹ́ kẹ́ understand pé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn o. Àjàǹtíyelé, ó máa lẹ́yìn. Ẹ lọ kọ́, èmi ni mo sọ bẹ́ẹ̀. Mò ń bọ̀. Ẹ bá mi pín program yìí, ẹ bá mi pín. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń wò mí, ìwọ tó ò ní fọwọ́ ẹ gbé ọmọ sí, tó ò ní sunkún lórí ọmọ, tó tọ́lọ́run ti ṣe lábíyamọ tòótọ́, tó o máa jèrè lórí ọmọ ẹ, tó tí Nàìjíríà, wàhálà Nàìjíríà tí ò ní dé bá ẹ. Pín program yìí sẹ́ẹ̀. Mi ì fi tipátipá lé o. Áìdá ó pín o pín, ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run a máa bá yín gbé. Ṣùgbọ́n pín, á dùn tó bá lè pín. Pín, bóyá a lè rí àwọn tó súnmọ́ nínú àwọn àgbààgbà yìí tí wọ́n lè gbọ́ ohun tí mò ń sọ, tí wọ́n á gbọ́ rádaràda rédèrèdè rótòrótò tí mò ń tò. Àkọ́kọ́ nínú ìdí tí Yorùbá fi gbọ́dọ̀ jáde nínú Nàìjíríà, òun ni mo sọ fún yín yẹn o. Òun ni wípé Yorùbá, ọ̀nà tí wọ́n fi gbé orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀, ọ̀nà èké, ọ̀nà èrú, ọ̀nà irọ́, òun ni wọ́n gbà fi gbé kalẹ̀. Ọ̀nà àkọ́kọ́. Ọ̀nà kejì tó fi yẹ kí ìran ọmọ Yorùbá ká sá jáde kúrò nínú Nàìjíríà, òun ni wípé ògo tí Ọlọ́run dá mọ́ ìran Yorùbá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wá, Ọlọ́run tó dá gbogbo ẹ̀yà, ó dá wọn pẹ̀lú ànímọ́, pẹ̀lú ògo, pẹ̀lú ẹ̀bùn. Kò sí gbogbo ẹ̀yà tí Ọlọ́run dá tọ́lọ́run ò fún ní ògo, tọ́lọ́run ò fún ní ẹ̀bùn. Ọlọ́run dá Yorùbá, ó fún wa ní ẹ̀bùn pàtàkì, ògo pàtàkì tó tayọ tí ẹ̀yàkẹ́yà ní gbogbo orílẹ̀ Áfíríkà. Ìmọ́lẹ̀ ní ìran ọmọ Yorùbá jẹ́ Fún gbogbo Áfíríkà pátápátá. Tí n bá ń sọ̀rọ̀, mo máa ń like kí n tún sọ kẹ́ ẹ bá lè gbọ́. Ẹni bọ̀bọ̀ yẹn ló máa ń sọ bẹ́ẹ̀. Kí ni mo fẹ́ mú jáde ni wípé ìran Yorùbá, àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ pátápátá. When they acknowledge you or recognize you or call you the light of the black race, light, ẹ mọ̀ tó pè ní light, ìmọ́lẹ̀. Tí ẹ mọ̀ pé òdì kejì ìmọ́lẹ̀ òun ní òkùnkùn. Òkùnkùn, the light or darkness. Wọ́n ní Yorùbá, àwa ò kì í ṣe òkùnkùn fún ìran aláwọ̀ dúdú. Wọ́n ní àwa ní ìmọ́lẹ̀. Ó ní ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ gbogbo aláwọ̀ dúdú pátápátá. Tá a bá jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo aláwọ̀ dúdú, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ̀yin olóríire tẹ́ ẹ̀ ń pín program yìí, tẹ́ ẹ̀ ń wò mí, tá a bá jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo aláwọ̀ dúdú, mo bẹ̀ yín nítorí tọlọ́run, ṣé ibi tí ìran Yorùbá wà lénìí, kí ni ìdánilójú pé lóòótọ́ àtòdodo àwa ní ìmọ́lẹ̀? Kí nìdí tó ṣe pè wá ní ìmọ́lẹ̀? Ẹ jẹ́ sáré yan fún yín, ẹ lè mọ̀ pé lótìtọ́ àtòdodo àwa Yorùbá ní ìmọ́lẹ̀ aláwọ̀ dúdú. Ìdí tó ṣe pè wá ní ìmọ́lẹ̀ fún aláwọ̀ dúdú òun ni wípé there are many glory, ògo Ọlọ́run fúnra ẹ̀ tó ṣẹ̀dá gbogbo wa. The glory ó tàn, ó tàn, ó glow lára gbogbo ọmọ Yorùbá. Ní dídí yẹn tó fi jẹ́ pé kò síbikíbi tẹ́ bá rí ọmọ Yorùbá, ó máa tayọ. Kódà bórí ẹ̀ bá kú, kórí ẹ̀ kú, kó jẹ́ yẹ̀pẹ̀ ló wà lórí ẹ̀, ibikíbi tẹ́ ẹ bá ti rí i tó kóra jọ pẹ̀lú àwọn ẹ̀yà míì, ẹ máa rí pọ́mọ Yorùbá yẹn máa tayọ. Torí pé kí ni? Àwọn nǹkan tí Ọlọ́run fi sodo sínú ayé ọmọ Yorùbá láti ìbẹ̀rẹ̀ ayé wá, ó máa ń jẹ́ kí Yorùbá tayọ. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ medical line ní gbogbo àgbáńlá ayé, wọ́n respect ìran Yorùbá. Tó bá ń sọ̀rọ̀ engineering ní gbogbo àgbáńlá ayé, bẹ̀rẹ̀ láti Amẹ́ríkà, wọ Canada, wọ Yúróòpù, wọ Asia, kódà tó fi wọ China tí wọ́n ní technology níkàáwọ́, tí wọ́n bá gbúròó àwọn engineer tó wá láti Nàìjíríà, wọ́n ní Nàìjíríà engineer, they are very good. Kì í ṣe Nàìjíríà kankan, kì í ṣe ọmọ Ìgbò ni wọ́n sọ, kì í ṣe ọmọ Haúsá, kì í ṣe ọmọ Fúlàní, ìran Yorùbá ni wọ́n refer sí. Wọ́n máa gbé òṣùbà fún wọn ni pé yes, kudos to them. Tell me, ṣé wọn kì í ṣe mọ́lẹ̀? Lọ sórílẹ̀-èdè Germany, ẹ lọ sí engineering wọn, department wọn, ẹ̀yin fún láì sí àwáwí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ wà lórílẹ̀-èdè Germany, ẹ sọ fún mi pé Ọmọlúkà, irọ́ ló fẹ́ léyìí pa o. Ẹ lọ bẹ̀, ẹ lọ wo àrà táwọn ọmọ Yorùbá ń dá. Ẹ lọ Japan, ẹ lọ sáwọn country míì. When we are, mo ti sọ̀rọ̀ yìí fún yín rí, tá a bá ń sọ nípa solar technology, solar technology lórílẹ̀‐èdè Japan, wọn ò lè dárúkọ èèyàn kan tàbí méjì kan tó dárúkọ ọmọ Yorùbá tó wà ńbẹ̀ tó jọmọ Abẹ́òkúta. Sóńdé lórúkọ ẹ̀, Sóńdé, Sóńdé Tòkunbọ̀ Sóńdé is an expert in terms of solar power, solar energy. Ó tayọ débi wípé orílẹ̀-èdè Japan, wọ́n tún acknowledge ẹ̀ pé ọ̀gá tún lè léyìí sà. Ká má sọ ti Amẹ́ríkà, ká má sọ tàwọn orílẹ̀-èdè míì, kò síbi tẹ́ bá ti rí Yorùbá, bó jẹ́ pé ká ṣe ìṣirò wọ́n yapa, ọmọ Yorùbá yìí náà lè máa bá ń bẹ̀. Mi ò fi hype Yorùbá, reality ni mò ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Yorùbá lẹ máa bá ń bẹ̀. Yorùbá máa tayọ ní everything. Tí ìbá ṣe wípé àwọn Nàìjíríà Wọ́n ń gbìyànjú àti pa iná ògo yẹn nítorí wọ́n mọ̀ pé this is a great gift from God, tí wọ́n dẹ̀ ń gbìyànjú àti pa iná yẹn. Àwọn Bìrìtìkó pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Fúlàní, wọ́n fẹ́ pa iná ògo yẹn mọ́ ìran ọmọ Yorùbá. Wọ́n in education line, academic, ẹ lọ láti ìbẹ̀rẹ̀ ayé wa nínú ìtàn Yorùbá ni. Àbí mo parọ́, ẹ̀yin tẹ́ ń wò mí? The first lawyer in Nigeria, ọmọ Yorùbá ni. First medical doctor in the history of Nigeria, ọmọ Yorùbá ni. First professor, ordained professor in Nigeria, certified professor, ọmọ Yorùbá ni. First lawyer, ọmọ Yorùbá ni. First engineer, ọmọ Yorùbá ni. Wọ́n yapa mélòó la fẹ́ kà? We were talking of education, Yorùbá ló ní. First university in the whole West Africa, ilẹ̀ Yorùbá ló wà. Yorùbá ni. Tẹ́ bá ń gbọ́ pé line báyìí báyìí in education, ẹ máa gbọ́ Yorùbá ló top ẹ̀. Mathematics, Yorùbá. Physics, Yorùbá. Science kìíní kan, Yorùbá. Biology, Yorùbá. This, Yorùbá. Wọ́n ṣe exam báyìí báyìí, ẹ máa gbọ́ pé the top 10 tó score jù, Yorùbá. It is the glory tọ́lọ́run dá mọ́ wa tó ń prove fún wa that truly we are the light of the black race. Àwa ní ìmọ́lẹ̀ yẹn lótìtọ́. Ṣùgbọ́n ìbéèrè tí mo ń bi gbogbo yín ni wípé, ṣé ìmọ́lẹ̀ náà ṣó ń tàn lénìí fún ìran Áfíríkà? Look at all the African countries. Bí wọn ò tí ì bí wa nígbà yí Awólọ́wọ̀, agbọ́tàn. Awólọ́wọ̀ was ruling. He was the premier of Western Region. He has dominion over everything in the Western Region of Nigeria. Àwọn orílẹ̀-èdè kákàkiri àgbáyé, wọ́n rí ògo yẹn, wọ́n rí ìmọ́lẹ̀. They were coming to Nigeria, coming to Baba Awolowo, coming to Western Region, coming to Yoruba land. "Baba, we want to be your friend. We want to be your ally. Let us sign agreement. Let us be this, let us be that." I hope you are listening to me. Wọ́n rí ògo yẹn, gbogbo àwọn orílẹ̀-èdè yẹn náà ń wá, wọ́n fẹ́ wá ṣọ̀rẹ́ Bàbá Awólọ́wọ̀ torí ògo tó tàn. Gbogbo àwọn orílẹ̀-èdè Áfíríkà, gbogbo wọn ni wọ́n ń garùn tí wọ́n ń wo Western Region of Nigeria, the miracle they are performing because of the light, torí ògo Ọlọ́run gbé sí ayé wọn tó ń tan ìmọ́lẹ̀, tó ń radiant, tí radiant yẹ tó ń tàn, tó ń glitter, tí gbogbo àgbáyé dẹ̀ ń rí. Wọ́n ń wá ìran Yorùbá. Áfíríkà náà wá ń ta bíọ́bíọ́, wọ́n wá ń copy, wọ́n ń gbó Bàbá Awólọ́wọ̀. Àwọn kan náà ń wò wọ́n, wọ́n ní, "Ẹ́, báwo ni bàbá yìí ṣe ṣe free education, free health? Bó ló ti rówó? Ọgbọ́n wo ló dá?" Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ní kálukú ń ṣe. Àwọn náà fẹ́ ta bíọ́bíọ́, wọ́n fẹ́ proof báwọn náà jẹ́ nǹkan. But today, that light, ìmọ́lẹ̀ yẹn, ó ti ń kú. Ó tiẹ̀ ti kú, kì í ṣe pé ó ń kú. Ìmọ́lẹ̀ yẹn ti kú, kò tàn mọ́. And that is why ẹ ṣe rí pé Africa as a continent, inú òkùnkùn ni gbogbo wọn wà pátápátá, torí pé kí ni? Ìmọ́lẹ̀ wọn ti kú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn engineer Western Region, àwọn tó jáde láti University of Ibadan, níbi táwọn òyìnbó kan ti wá láti orílẹ̀-èdè wọn tí wọ́n wá kàwé ní University Ìbàdàn, UI, kó tó di pé wọ́n dá Ifẹ̀ sílẹ̀, àwọn òyìnbó ń wá, wọ́n wá kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àwọn engineer wọn is the best in the world. Àwọn chartered accountants wọn are the best in the world. Àwọn medical doctor wọn, best ni wọ́n in the world. But today, they were nowhere to be found. Ògo, that light, wọ́n ti extinguish ẹ̀. Ìyẹn lẹ ṣe rí gbogbo Áfíríkà tó ń ṣe rúdurùdu, tẹ ṣe rí pé Áfíríkà ò tiẹ̀ wá ní nǹkan kan, wọn ò tiẹ̀ wá mọ nǹkan tó fẹ́ ṣe mọ́, wọn ò bọ́wọ́ ọ̀tún yàtọ̀ sósì. Áfíríkà rẹ ti máa rí tí pásítọ̀ akàn dìde, alóhùn jẹ́ eléyìí, alóhùn jẹ́ tọ̀hún. Gbogbo ìgbà bàbá Awólọ́wọ̀ tá à ń sọ yìí, Ṣọ́ọ̀ṣì mélòó ló wà lóde? Kò sí ṣọ́ọ̀ṣì kankan ju Anglican Church, African Church, Methodist Church, Catholic Church. Àwọn church táwọn òyìnbó gbé wá fún wa ló wà, àtàwọn Cele àti Séráfù àti CAC ló tán. Lẹ́nìí ńkọ́? Millions of churches. Ìmọ́lẹ̀ yẹn kú ni. Ẹ wá rí everybody wá jáde, oníkálukú lọ bẹ̀rẹ̀ sí ní gorí òkè. Adẹ̀ ń lọ sẹ́yìn, à ń padà sẹ́yìn lójoojúmọ́. Ìmọ́lẹ̀ yẹn dẹ̀ kú. Every Africa continent is almost 200% backward. 99% of African countries, wọn ò lè dá bùkátà ara wọn gbé mọ́, àfi tán bá lọ yáwó ní China, àfi tán bá lọ yá owó ní IMF, àfi tán bá lọ yá owó ní World Bank, àfi tán bá lọ France kan lọ yá owó. 99% of African countries. Gbogbo eléyìí ò ṣẹlẹ̀ nígbà táwọn Awólọ́wọ̀ wà ní Western Region. Wọ́n wá ń jí bàbá yẹn wò bí bàtà yẹn bá ń ṣèdánwò, wọ́n á jí wò fún gbogbo ló dá ẹ̀ àti rí. Wọ́n á tún lọ sọ́dọ̀ wọ́n á tún implement, àwọn náà tún ṣe. Oníkálukú gbìyànjú, wọ́n build ara wọn, wọ́n build díẹ̀. But look at us today. Ìdí kejì tẹ tí Yorùbá fi gbọ́dọ̀ jáde nínú Nàìjíríà ni mo sọ fún yín. Ògo tọ́lọ́run dámọ́ wọn, ìmọ́lẹ̀ tọ́lọ́run pè wọ́n gbé àwọn ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, gbogbo ẹ̀ pátápátá ó ti kú. Tẹ́ ẹ̀ bá jáde kúrò nínú Nàìjíríà, ẹ lè regain that glory. Ó ní mo ṣe sọ fún yín pé ìgbà tí bàbá Awólọ́wọ̀ ń ṣe tó ń darí, tá a ti dá dúró ọ̀nà wa ó tá à ń dàjẹ́ ara wa pa, gbogbo àgbáyé ni wọ́n ń bá wa yọ̀, gbogbo àgbáyé ló ń jí wa wò. Ọjọ́ tí Yorùbá bá jáde nínú Nàìjíríà, tá a dúró as an independent nation, ọjọ́ yẹn láfíríkà gbòmìnira, ọjọ́ yẹn láfíríkà bọ́. Ẹ wá rí yàtọ̀ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí àtìgbà yẹn. Ìdí kejì ni mo fún yín yẹn o. Ìdí kẹta tá a fi gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà by fire by force, òun ni security issue. Ní gbogbo àgbáńlá ayé, gbogbo orílẹ̀-èdè tó wà lágbàáyé, ó nǹkan àkọ́kọ́ tí wọ́n máa ń mójútó jù lórílẹ̀-èdè òun ni security. Security of anything: security of life, security of property, security of food, security on everything that has to do with the livelihood of the people, of the citizens. Ṣùgbọ́n mò ń bi yín, ẹ̀yin tẹ́ ń wò mí, bóyá Facebook ló ti ń wò mí tàbí YouTube tàbí TikTok, ẹ bí jẹ́ ká bíra wa, ṣé security ṣó wà ní Nàìjíríà débi tẹ́yìn Yorùbá ti fẹ́ proud pé ní security? Wọ́n wọlé nílẹ̀ Yorùbá, wọ́n pa ọba, ọba aládé, first class ọba, wọ́n pa túẹ́ and nothing happened. Abẹ́rò pé kò ṣẹ̀ sí security ni? Ó ti pẹ́ tí ò ti sí security. A federal minister, an attorney general of the federation, minister of justice and attorney general of the federation, wọ́n pa. No justice for attorney general, minister of justice. No justice for minister of justice. No security. Kò sí security lórí oúnjẹ, kò sí security lórí life, kò sí security lórí ẹ̀mí, kò sí security lórí ilẹ̀. A country that fails to provide adequate security for its people has failed woefully, totally. Èmi dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé Nàìjíríà ò ní solution ẹ̀ dání. Security issue tẹ́ ẹ̀ ń bá yí ní Nàìjíríà yìí, Nàìjíríà ò ní solution ẹ̀. The only solution is for Yorùbá to get out of Nigeria. Ìdí kẹta nìyẹn. Wọn ò lè máa wá pa ọmọ yín, kán máa pa ìyàwó yín, kán máa kidnap àwọn ọmọ yín tó lọ ṣiṣẹ́ tó ń wálé, kán wá máa arrest, kán máa jí wọn gbé, kán máa kidnap wọn, kán máa yìnbọn sí wọn, kán máa pa wọn, kán máa bá wọn sùn, kẹ́ ẹ máa ṣoko, kán máa bà oko yín jẹ́, kán máa jẹ́ kí ẹ rí oúnjẹ jẹ, kán wá sọ pé àfi táwọn bá tó oúnjẹ fún yín kẹ́ ẹ tó lè jẹ. Ṣé báwọn ń ṣoko ní north?
Màlúù mélòó ló ń attack oko wọn? Màlúù mélòó ló ń jẹ oko tiwọn lọ́hùn? Kí ló dé tó jẹ́ ọ̀dọ̀ tiwa ni wọ́n ti wá ń jẹ oko? That is to tell you pé on security aspect, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo dẹ̀ ń sọ ní with confidence yìí pé kò sí ẹni tó lè rectify security matter. Kò lè ṣeé ṣe láyé àtọ̀run. There is no solution to it. The only solution is kí Yorùbá jáde. Mo ti fún yín ní reason mẹ́ta tàbí gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà o. Mo ti fún yín ní mẹ́ta, mi ì dẹ̀ tí ì dúró. Now, to tell you pé security kò látúnṣe, wọ́n sì ń bá àwọn Boko Haram kan, wọ́n bá wọn yí, wọn ò tí ì rí wọn fún lọ́mú tán. Wọ́n bá àwọn herdsmen yí, wọn ò tí ì rí wọn fún lọ́mú. Wọ́n bá ISWAP ń pò, wọn ò tí ì rí wọn ṣe tán. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Boko Haram kan, wọ́n tún tiẹ̀ lọ ṣáta wọn wá, wọ́n wà ní Kẹ́ńjí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o. Over 120,000 of them. They have target. Ilẹ̀ Yorùbá ní target wọn. Wọ́n tó wọlé Yorùbá. Wọ́n bá wọlé Yorùbá, wọ́n á darapọ̀ mọ́ àwọn èèyàn wa, wọ́n á máa rà, wọ́n á máa tà, wọ́n á máa mọ kọ́nàkọ́nà, wọ́n á máa mọ bó ṣe ń lọ, wọ́n máa wọnú igbó wa, wọ́n máa wọnú oko bí eré bí eré, wọ́n máa tún gba, wọ́n máa take over everything, wọ́n máa take over ẹ̀ lọ. Àwa dẹ̀ sùn, à ń hanrun, à ń sùn. No security. If there is proper security, ṣé kò yẹ kí Nàìjíríà lè identify pé those people, they were not Nigerian? Àwọn tí wọ́n wọlé illegally gan, Nàìjíríà ń gbé ìwé Nàìjíríà, ìwé ìgbélùú, wọ́n gbélé wọn lọ́wọ́. Wọ́n ń ṣe national identification number, wọ́n ń ṣe fún wọn. And those people were coming to our land, killing our people, raping our people, molesting them, creating genocide everywhere. Èmi á sọ tèmi. Ẹ̀yin tẹ́ bá wo fídíò mi, tẹ́ bá sọ pé nonsense lọ́gbẹ́ni yìí sọ, kò sí wàhálà. I agree with you, it's nonsense, but mo fẹ́ kí understand yìí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ́ gbogbo wa ló jọ máa kàn. Some people will continue, will still be saying that wọ́n Nàìjíríà ní kó ní solution. But the question tèmi ń bi wọ́n ni pé, níjọ́ tẹ́ ẹ ti ń ṣe wọ́n Nàìjíríà, tẹ́ ẹ ti sọ pé ó máa dáa, ó máa dáa, ẹ jọ̀ọ́, bóun lẹ ṣe wá rí sí sódẹ̀ tí wàá dáa? Ẹ mọ nǹkan kan, àánú yín ṣe mí. Mo ti fún yín ní mẹ́ta o. Ìkẹrin, màá fún yín reason tí Yorùbá fi gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà, bá a fẹ́ bá a kọ̀. Ìdí kẹrin tó jẹ́ pàtàkì, tó jẹ́ pé ó tó nǹkan tá a gbọ́dọ̀ consider, tàbí gbọ́dọ̀ sọ pé àṣẹ Nàìjíríà mọ́, òun ni security on our land. Mo mú yẹn lọ́tọ̀. Mo ti sọ pé security yẹ ẹ́ o, ṣùgbọ́n our land, possession of our land. Gbogbo ẹ̀yà tọ́lọ́run dá pátápátá, gbogbo ẹ̀ lọ́lọ́run dá tó fi wọ́n sí ibi tó wù ú láti fi wọ́n sí. Ní ilẹ̀ Áfíríkà, oríṣiríṣi àwọn ẹlẹ́yà dúdú ló wà. Àwa tá a jẹ́ ń da lára dúdú bíi tèmi, wọ́n pọ̀ gidi nílẹ̀ Áfíríkà, bẹ̀rẹ̀ láti Benin Republic tó fi wọ Togo, tó fi wọ Ghana, tó fi wọ gbogbo West Africa, tó fi àwọn ibi tó jẹ́ pé funfun funfun tó dàbí àràbù díẹ̀ wà, òun làwọn tó wà ní North America ní ó tán. North Africa rather, I'm talking of people like àwọn tó wà ní Morocco, tó wà ní Tunisia, tó wà ní Libya, tó wà ní Egypt. Àwọn wọ̀nyẹn ló farajọ òyìnbó, tó farajọ àwọn Arab láti Sudan, Mali sọ̀kalẹ̀ títí tó fi dé South Africa. Dúdú ni gbogbo wọn. Àwọn òyìnbó tó wà ní South Africa, àwọn òyìnbó tó wá síbẹ̀, tán wá kó àwọn èèyàn dúdú ibẹ̀ lẹ́rú, tí wọ́n tẹ̀dó síbẹ̀, tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ sọ́ra wọn dọ́mọ ibẹ̀, àwọn lòyìnbó tó wà ní South Africa o. Ilẹ̀ ẹbẹ̀ ò kì í ṣe ilẹ̀ wọn o, ṣùgbọ́n lẹ́yìn àwọn ló ń pàṣẹ.
Àwọn ló ń pàṣẹ ilẹ̀ lé àwọn dúdú tó wà níbẹ̀ lọ́wọ́. Mi tí ì dé, mò ń bọ̀. Ọlọ́run ló ṣẹ̀dá oníkálukú ẹ̀yà, ó dẹ̀ fún oníkálukú sí ààyè tó wù ú. Oríṣiríṣi àwọn ẹ̀yà ló wà ní ilẹ̀ Áfíríkà. Bí Haúsá ṣe wà, tí Fúlàní wà, tí Ìgbò wà, tí Yorùbá wà, ní àwọn Swahili wà, ní àwọn Ashanti wà, ní àwọn Zulu wà, ní àwọn Fọ́n wà. Wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Oríṣiríṣi ní ẹ̀yà tó wà tí wọn ò dẹ̀ dọ́gba, tí èdè wọn ò dẹ̀ dọ́gba, tí àṣà wọn ò dẹ̀ dọ́gba. Yorùbá ìkan ni wọ́n nínú gbogbo ẹ̀yà wọ̀nyí. Ọlọ́run máa rí wa ńlẹ̀, kò máa dá wa sí ilẹ̀ South Africa pé ibẹ̀ ní ká wà. Ọlọ́run máa rí wa ńlẹ̀, kò máa dá wa sí ilẹ̀ Ethiopia. Ọlọ́run rí wa, kò dá wa kó fi wá ṣe ẹni tó máa nílẹ̀ Ghana níbi táwọn Ashanti wà. Ọlọ́run máa rí wa, kò dá wa sí Sudan, kò dá wa sí Zimbabwe, kò dá wa sí Burundi, kò dá wa sí Tunisia or wherever. Ọlọ́run rí wa, kò dá wa sọ́hùn. Ó wo ilẹ̀ yìí sùnsùnsùn, ó ní ibi yìí gangan gangan ni mo fẹ́ fi ẹ̀yìn ìran Yorùbá sí. Ó yá, ẹ sọlẹ̀ síbẹ̀. A kàn ń gbọ́ ìtàn ní ipe Yorùbá wọ́n wá láti bí, Yorùbá dé láti bí, Yorùbá dé láti bí, but gbogbo wa, kò sẹ́ni tó lè sọ pàtó pé lóòótọ́ ni tàbí kò ṣòótọ́. Àṣà àbára wa ń bí ìta àdẹ̀mọ̀ ni pé láti ọdún bọ́dún bọ́dún, ìran dé ìran dé ìran ní ìran Yorùbá ti wà lórí ilẹ̀ yìí. Iṣẹ́ Ọlọ́run ni. It is work of God. Ọlọ́run ló dá wa síbẹ̀, ó dẹ̀ fún wa ní ilẹ̀ yẹn, ó fi jogún fún wa pé ẹ gbà, ẹ máa mójútó, ẹ máa ró, ẹ máa gbìn nínú ẹ̀, kẹ máa jẹ nínú ẹ̀. That is to tell you pé that land belongs to us. Ṣùgbọ́n in a situation tó jẹ́ pé lórí ilẹ̀ yẹn tá a ti fẹ́ di third class citizen lórí ilẹ̀ yẹn, in a situation tó jẹ́ pé lórí ilẹ̀ yẹn a lè rìn bó ṣe wù wá, ilẹ̀ tọ́lọ́run jogún fún wa fáwọn baba ńlá wa, táwọn bàbá yẹn fi ilẹ̀ fáwa, tó yẹ káwa náà tó fi ilẹ̀ fáwọn ọmọ tó ń bọ̀, tá a lè rìn bó ṣe wù wá, tá a rìn ti bẹ̀rù ti bẹ̀rù, ti fòyà ti fòyà, tójó tójó. Ẹ sọ fún mi, tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bá ní àròjinlẹ̀, ẹ sọ fún mi, ṣé ìyẹn ò tó láti sọ wípé a ṣe papọ̀ pẹ̀lú àwọn people yìí mọ́, a fẹ́ dá dúró, a fẹ́ mójútó ilẹ̀ wa fúnra wa? Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin lẹ́rò yìí pé ọ̀rẹ́ ni Fúlàní ń bá yín ṣe, ẹ̀yin lẹ́rò pé ọ̀rẹ́ làwùsá bá yín ṣe, ẹ̀yin lẹ́rò yìí pé ọ̀rẹ́ ni Ìgbò bá yín ṣe. Kò sí kankan nínú wọn tó bá yín ṣọ̀rẹ́. Ìtí wọ́n jẹ wọ́n lógún, ìtó ta wọ́n lára, ìtí wọ́n fẹ́, òun ni ilẹ̀ yìí o. Ilẹ̀ yìí ló jọ wọ́n lójú, olójó òun ló ta wọ́n lára tó fẹ́ gbà o. Wọ́n fẹ́ gbà á, wọ́n dẹ̀ ní lọ́kàn láti gbà á, and they are ready to gbà á. Yẹn ni ó fi yẹ kí gbogbo ọmọ Yorùbá tó dára ẹ̀ lójú kó dìde, kó sọ pé enough is enough, ó tó gẹ́ o. Ilẹ̀ Yorùbá tí wọ́n ti gbà mọ́ Yorùbá lọ́wọ́ kì í ṣe kékeré o. Ìwọ̀nba ibi tí a mọ̀ nínú Nàìjíríà, kì í ṣe bẹ́ẹ̀ ní Yorùbá mọ́ o. Ìlọrin, ara ilẹ̀ Yorùbá ni o. Kogi, ara ilẹ̀ Yorùbá ni o. Wọ́n gbà mọ́ wa lọ́wọ́. Ilẹ̀ Yorùbá ló dé etí boundary, kí ló ń pè é, boundary Jẹ́bà, River Niger. Ibẹ̀ ní ilẹ̀ Yorùbá dé. Omi yẹn ló pín wa o, bọ̀ wọ́n ti gba gbogbo ẹ̀ mọ́ Yorùbá lọ́wọ́ o. Kódà Ọ̀fà, wọ́n gbà mọ́ Yorùbá lọ́wọ́ o. Àwọn Ọ̀fà ò ríra wọn bí Yorùbá o. Ọ̀fà wọn ò ríra wọn bí Yorùbá o. North náà ń kara wọn mọ́ o. Ilẹ̀ Yorùbá tí wọ́n ti gbà lọ́wọ́ wa, lára ilẹ̀ Yorùbá ní ilẹ̀ tó ń pè ní Dahomey yẹn o. Ilẹ̀ tẹ́ ń wò tó ń pè ní Dahomey yẹn, ilẹ̀ Yorùbá ni o. Dahomey ló yí orúkọ padà tí wọ́n di Benin Republic lẹ́mìí. Almost 70% ilẹ̀ tó wà níbẹ̀, Yorùbá ló ní o. Ṣùgbọ́n lẹ́nìí ńkọ́? Àwọn òyìnbó gbà á, wọ́n gbé fáwọn ọ̀tọ̀, wọ́n ní ká dá dúró lọ́tọ̀.
Ẹ má fara mọ́ Yorùbá ti bí, ẹ̀yin máa dá Yorùbá yín sí. Èmi rìn, mo lọ sórílẹ̀-èdè Bẹ̀nẹ̀, mo rí ọ̀pọ̀lọpọ̀ ìlú lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀, mo dé ààfin àwọn ọba lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀, mo gbọ́ èdè ẹnu wọn, mo mọ̀ pé lótìtọ́ àti òdodo, ìran ọmọ Yorùbá rè yìí, ìran Yorùbá rè wá rèé, ìran Yorùbá pọ́nbélé. Mo lè ka oyè ìlú tí mo ti wọ̀ lórílẹ̀-èdè Benin Republic. Sàkété ni, Jẹ̀rẹ̀gbé ni, Ìfọ̀yín ni, Àjàrà ni, Gbòbẹ́ ni, Kétu ni, wọ́n pọ̀. Tí bá ní kí n máa pé ó ti pọ̀ tí mo wọ ààfin wọn, tí mo débẹ̀, débi fojú mi rí pé Yorùbá ló sọnù ní ilẹ̀ Yorùbá. Eléyìí tó tí gbogbo yín fi gbọ́dọ̀ dìde kẹ́ ẹ sọ wípé enough is enough. Ẹ lè wò, ẹ á lè la ojú lẹ̀kẹ́dẹ̀ fẹ́ gba ilẹ̀ ìmọ̀ wa lọ́wọ́ tán. Bẹ́ẹ̀ bá ṣọ́ra, bẹ́ẹ̀ bá fòdò ọwọ́ yín, in the very close year to come, wọ́n á máa claim Ọ̀yọ́ mọ́ yín lọ́wọ́. Fúlàní á claim Ọ̀yọ́ pé àwọn náà ló ní pàtó Ọ̀yọ́. Ọ̀yọ́ tẹ̀ ń wò yìí, Ọ̀yọ́ ilé Ọ̀yọ́ Aláàfin, wọ́n á claim part of Ọ̀yọ́ mọ́ yín lára. Wọ́n á claim gbogbo Ìbàràpá, wọ́n á claim gbogbo bẹ́ẹ̀ jẹ́. Kò sí tẹ́ ẹ máa ṣe, tẹ́ ẹ máa gbọ́ ni pé wọ́n sọ̀rọ̀ látòkè, wọ́n ní it's Nigeria, they are free to stay anywhere. Tó bá bí ìyá alákùbà bá láti ní ẹ lọ Sókótó kẹkàn lọ lẹ́ẹ̀fẹ́ gbalẹ̀. Wọn kò ní dé Àbújá, wọ́n máa sun yín níná ráúráú ni. Kò ní dé Àbújá, wọ́n á sun yín dèrú. Case ò dẹ̀ ní dé Àbújá débi tó ti sọ pé wọ́n sọ pé it's Nigeria. Ẹ gbìyànjú, ẹ kàn try ẹ, ẹ má lè jẹ sọ̀rọ̀ Sókótó, ẹ tiẹ̀ gbìyànjú ẹ nínú àwọn Kaduna tàbí Kano tàbí Katsina. Ẹ má sọ pé mi ní kẹ ẹ má try ẹ ní Sókótó, tí Sókótó yẹn máa ti á ti lágbára jù. Ṣùgbọ́n ilẹ̀ ti yín ni wọ́n lè claim kó jẹ́lẹ̀ Nàìjíríà. They are free to live anywhere. Àánú ṣe mí tẹ́ ẹ bá fọwọ́ lẹ́rán tẹ́ ẹ ń wò ó. Ìdí kẹrin ni mo fún yín yẹn tó fi jẹ́ pé tá a bá rò sọ́tún rò sósì, ó tọ́ kí Yorùbá jáde kúrò nínú Nàìjíríà, either we like it or not. Mo ti fún yín nídìí mẹ́rin, màá fi karùn-ún sí kí n tó dé ládé, kí n tó máa lọ, tó fi jẹ́ pé bá a fẹ́ bá a kọ̀, a gbọ́dọ̀ jáde. Ìkarùn-ún yìí, kí n tó sọ fún yín, mo fẹ́ fi ṣe ìbéèrè fún yín. Ìbéèrè ni, kò dẹ̀ ní níjà dání, kò mújà wá. Ẹ̀kan ẹ̀yin tẹ́ bá ń wò mí, tẹ́ bá lè bá mi kọ́ nínú comment, ẹ kọ́ jáde kí n tẹ́ lè mọ̀ pé ẹ̀ ń gbádùn ní tí mò ń sọ. Bóyá YouTube ló ti wò mí, kọ́ jáde. Bó jẹ́ Facebook, kọ́ jáde. Ìbéèrè ni mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, ṣé ìkan ṣoṣo ni wá ní Nàìjíríà? Ìbéèrè ni mo béèrè o. Ẹ bá mi ẹ sọ fún mi pé ìkan ni wá tàbí rárá kì í ṣe kan. Ẹ jẹ́ kí n mọ̀, mo fẹ́ béèrè kí n tó wá expatiate lé lórí, kí n tó tú palẹ̀ yánbẹ́yẹ́bẹ́ fún yín. Ṣé kan ni wá? Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ dáhùn, ẹ jẹ́ n rí comment yín sẹ́. Ṣé ìkan ni wá ní Nàìjíríà gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ? Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ṣé kan ni wá ní Nàìjíríà? Ẹ sọ̀rọ̀, ṣé kan ni wá? Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ṣé kan ni wá? Ó ní capital no, we are not one. Òkìkí ọlá náà ní we are not one. Good. A kì í ṣe ìkan. Àwọn wo ni wọ́n ń pè ní kan? Àwọn tí wọ́n gbọ́ èdè ara wọn, àwọn tí wọ́n jọ ní àṣà kan, àwọn tó jọ ní ìtàn kan, àwọn lẹ́nu pè ní kan o. Àwa àti Fúlàní, èdè wa ò dọ́gba o, àṣà wa ò dọ́gba o, ìtàn wa ò dọ́gba o, àjọ wá láti ibì kan o, àjọ ní kankan ṣe tó jọra o. Àbáwa àti Ìgbò lájọ dọ́gba ni. Ṣé èdè Yorùbá ó dọ́gba pẹ̀lú èdè Ìgbò? Ṣé ìwọṣọ Yorùbá ṣó dọ́gba pẹ̀lú ti Ìgbò? Dẹ́ni wá sọ fún mi, ọ̀nà wo la fi jẹ́ kan? Ọ̀nà wo la fi jẹ́ ìkan? I want to know. A kì í ṣe kan.
A yàtọ̀ síra pọ́nbélé. Gbogbo nǹkan tí èèyàn fi ń yàtọ̀ la fi yàtọ̀. Nǹkan kan ṣoṣo tá a fi dọ́gba òun làwọ̀. Kì í dẹ̀ ṣàwa nìkan la rí bẹ́ẹ̀. Ọlọ́run pè wá láláwọ̀ dúdú. Ó dá àwọn tó ń pè láláwọ̀ dúdú, oríṣiríṣi ni wọ́n, oníkálukú pẹ̀lú ẹ̀yà tiẹ̀ mẹ́. Tẹ́ ẹ bá dórílẹ̀-èdè Ethiopia, àwọn ẹ̀yà wà ń bẹ̀ tí wọ́n lè jẹ́ aláwọ̀ dúdú bíi tiwa. Tẹ́ ẹ bá dé Kenya, àwọn ẹ̀yà wà ń bẹ̀ tí wọ́n lè jẹ́ aláwọ̀ dúdú bíi tiwa, tó jẹ́ pé èdè ẹnu wọn lẹ́ni máa mọ̀ pé wọn ò sára wa. Tẹ́ ẹ bá dé Sudan, tẹ́ ẹ dé Mali, tẹ́ ẹ dé Ghana, tẹ́ ẹ lọ Zimbabwe, tẹ́ ẹ lọ sí Zambia àbí Congo or whatever, èdè, àṣà lẹ́fi máa mọ̀ pé a kì í ṣe kan tádẹ̀jọ́ jáláwọ̀ dúdú. The only thing tá a fi dọ́gba nìyẹn. Ìyẹn ò dẹ̀ ń ṣe excuse. Ṣé báwọn aláwọ̀ funfun náà, wọ́n funfun lóòótọ́, ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra, àṣà wọn yàtọ̀, èdè wọn yàtọ̀. Ṣé báwọn ará France, àwọn ará France funfun ṣáà ni wọ́n. Tẹ́ ẹ bá rárá France, tẹ́ ẹ rárá UK, tí wọn ò bá sọ èdè, ẹ lè mọ̀ wọ́n yàtọ̀ síra. Àwọn ará Scotland àtàrà England, wọ́n yàtọ̀ síra, wọ́n dẹ̀ jọ jẹ́ funfun. Àṣà wọn yàtọ̀ síra, èdè wọn yàtọ̀ síra. Àwọn Scotland ń sọ Scotch, wọ́n sọ Scotch, wọ́n dẹ̀ láṣà tí wọ́n lọ́tọ̀. Àṣà wọn ò dọ́gba pẹ̀lú àṣà UK. Àwọn ń ró skirt ẹ̀yìn. So ẹ̀yin èèyàn mi, ìdí kan pàtàkì tún nìyẹn tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ jáde nínú Nàìjíríà, torí pé kí ni? Àwọn tó ń kọ́ wa tì á understand ara wa, àmọ́ra wa rárá. Tèmi àti Fúlàní tàbá Haúsá tàbá jọ jòkó sínú mọ́tò public transport, tí wọ́n bá ń sọ̀rọ̀, bóyá àwọn ló pọ̀ jù mí lọ, èmi nìkan ní àlejò, tí wọ́n bá conclude nínú mọ́tò yẹn pé wọ́n máa pa mí, wọ́n ti ṣe tó ti conclude pé ẹ jẹ́ ká pa ọ̀gbẹ́ni yìí nínú mọ́tò, èmi ò lè mọ anything, má kàn jòkó bí olúndù, torí pé kí ni? Mi ò gbédè wọn, tó ń ṣe ò yé mi. I am deaf to everything about them, their culture, their language, kò yé mi. Adẹ̀lájọ́ orílẹ̀-èdè kan, wọ́n á kàn wà mí lọ bí tó ti máa dúnbù mi ni. Tí n bá débẹ̀, agbára wo mo fẹ́ ní? Ṣùgbọ́n tí n bá ti ń gbọ́, bóyá kí n tó wọnú mọ́tò náà ti sọ, "À, eléyìí máa dá o, ó máa ṣiṣẹ́ dáadáa, ẹ jẹ́ ká lò ó, ẹ jẹ́ ká gbélé yìí." Kí n tó wọnú mọ́tò, tẹ́mi bá gbọ́ èdè wọn tí mo ti ń gbọ́ pé báyìí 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 báyìí, ẹ sọ fún mi, ṣé màá wọnú mọ́tò ní mi ní jẹ́ wọ́ ọ̀, màá tètè bẹ́sẹ̀ mi sọ̀rọ̀, màá sá eré. Ṣùgbọ́n tó ń pẹ́ mi ò gbédè, mo ṣàgbọ́ tán pé bí báyìí báyìí báyìí, mo dẹ̀ wọlé sínú mọ́tò, wọ́n dẹ̀ conclude pé ẹ jẹ́ ká pa bọ̀bọ̀ yìí, ká gé apá ẹ̀, ká gé ẹsẹ̀, ká ṣe bá. Èmi ò dẹ̀ mọ̀ anything, mo dẹ̀ wọlé, mo jòkó. Ọ̀nà wo la fi jẹ́ kan? We are never one. Ìyẹn nìkan tó ìdí tá a fi gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà, torí à kì í ṣe kan, a ò understand ara wa, àṣà wa ò dọ́gba, èdè wa ò dọ́gba, ìtàn wa ò dọ́gba, oúnjẹ jíjẹ wa ò dọ́gba, ìrònú wa ò dọ́gba. Awólọ́wọ̀ ló lọ fagídí mú wọn kàwé ní north. Àwọn north ò gbàgbọ́ nínú ìwé kíkà. Ìyẹn ló bí tán pè ní Boko Haram. Kí ló jẹ́ Boko Haram? Boko mi ní ìwé, Haram mi ní èèwọ̀. Ìwé èèwọ̀, èèwọ̀ níwé, ìtàn sọ nìyẹn. Boko is education, Haram is taboo or nǹkan tí ò yẹ kéèyàn ṣe. Education is forbidden. That is the meaning of Boko Haram. Ẹ lọ bèrè lédè wọn. They don't believe in education. Awólọ́wọ̀ ló lọ bá wọn, ló mú education lọ́bẹ̀ tipátipá. Àwa dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀. Ìrònú wa ó yàtọ̀ pọ́nbélé sí tiwọn. Oúnjẹ jíjẹ wa ó yàtọ̀ pọ́nbélé sí tiwọn. Àwọn ò lóúnjẹ, wọ́n lè po tíì lásán kan mu, wọ́n lè wọ́n ń bí bóyá náà tiẹ̀ lọ́bẹ̀. I don't understand them, but àwa Yorùbá, Ọlọ́run kẹwàá a ní tiwa. So ọ̀nà wo la fi dọ́gba? Oúnjẹ wa ò dọ́gba, ìwọṣọ wa gan ó, Haúsá ò lè wọṣọ kó o má mọ̀ pa Haúsá rèé. Yorùbá ò ní wọṣọ tó bá múra ní múra Yorùbá, wàá mọ̀ pé Yorùbá rèé. Tell me, ọ̀nà wo la fi dọ́gba? Àìdẹ pápá wa yìí, ó fìyà ń jẹ ìran ọmọ Yorùbá, ó fa ìfàsẹ́yìn bá wa.
Torí bẹ́ẹ̀ bá dàbújá, oníkálukú ń ṣe eléyìí tó wù ní. Eléyà ní ṣe bá àjọ níní, eléyà ní ṣe bá àjọ níní, tó bá lè bàjẹ́ kó bàjẹ́, tó bá lè wó kó wó. Eléyà ní ṣe bá àjọ níní, tó bá lè túká kó túká. Eléyà ní àjọ gbogbo oníkálukú ṣáà wá ń ṣe bó ṣe wù wọ́n. Ìdí tẹ́ ṣe rí tí Nàìjíríà rí rédèrèdè lénìí nìyẹn. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ni pé ká pín in, oníkálukú ṣe tiẹ̀. Láìsí bẹ́ẹ̀, kò sí ta lè ṣe. Ẹ rà àwọn ẹ ké ní títí dọ̀là. Tí bá sọ̀rọ̀ mọ́ ohun tí mò ń sọ yé mi. As I'm speaking with you now, mo sọ lẹ́ẹ̀kan, àwọn Fúlàní, àwọn Boko Haram, wọ́n wà ní Kẹ́ńjí. Ibẹ̀ wọ́n kàn máa gba Kẹ́ńjí dám, wọ́n ya wọ Jẹ́bà. Wọ́n bá ti wọ Jẹ́bà, wọ́n wọ Ìlọrin, wọ́n kàtà ara wọn, wọ́n wọlé Yorùbá wà nìyẹn. Wàhálà tó dé. Àgbààgbà wa ṣe bí eléyìí, wọ́n ń họrun, à ń sùn, à ń họrun. Yorùbá, ẹ jí. Ìwọ̀nba analysis mi, I may not be 100% accurate, but mo fẹ́ kẹ́ ẹ gbèrò. Tẹ́ ẹ bá believe pé àtúnṣe kan lè wá sínú Nàìjíríà, mo lè fi life mi, mo lè fi bet yẹn. I can bet it with my life. Ó dá mi lójú bí ọṣẹ ni mo ṣe ń sọ ọ́. There can never be any changes. Pé Nàìjíríà wá dáa títí àpò ìrẹsì á di 20,000, Nàìjíríà dáadáa, àpò ìrẹsì á di 30,000, mo ń guarantee pé kò lè ṣeé ṣe mọ́. Nàìjíríà wá dáa títí wọn ò wá ní jíyàn gbé mọ́. Ẹ má tara yín jẹ. Nàìjíríà wá dáa títí ọmọ yẹn graduate, wọn wá níṣẹ́ ń dúró dé pé kó wá gbaṣẹ́. Ẹ má tara yín jẹ, má jà tọ́ra wá. It can never be possible. Kò lè ṣeé ṣe. Ọ̀nà àbáyọ ni mo ti sọ fún yín. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ jáde, ẹ pull out. Tí Yorùbá ò bá jáde nínú Nàìjíríà, à ń tanra wa jẹ, à ń tanra wa jẹ ni. Kò sí kan tí ẹ fẹ́ rí gbà ń bẹ́ẹ̀. Ìyà yẹn máa máa pọ̀ sí i, á máa pọ̀ sí rẹ̀, bó o fẹ́ bó o kọ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Torí àwọn tó wà bẹ́ẹ̀ tẹ́ ń wò wọ̀nyí, nǹkan fẹ́ jẹ ni wọ́n ń wá. Oníkálukú ṣáà ń ṣa owó jọ. Lèbó mò ń sọ olóṣèlú kan fún yín lẹ́ẹ̀kan tó re owó jọ, re owó jọ, wọ́n fi ṣe SSA. Ó gba SSA ọ̀hún kìíní kan mọ́ta, ó ṣe ìwọ̀nba tó ṣàjọ ń bẹ̀, ó kó gbàm, ó jápa. Gbogbo àwọn tẹ́ rí olóṣèlú wọ̀nyẹn, majority wọn ló ní green card orílẹ̀-èdè míì. They are dual citizen of another country. Tó bá dún gbáán, àtàwọn àtọmọ àtìyàwó, wọ́n ti fẹ́ wọ́n lọ. Ìwọ́dẹ̀ wà bí òun forí rọ́yà, iná ń jó, àwọn ti fò lọ, ìwọ wà nínú iná, iná yẹn ń jó ẹ lọ. Tọ́ bá ìbàdàn dẹ̀ wá bí wọ́n ń sọ fún ẹ, òun pàtẹ́wọ́ pé yá àwọn Nàìjíríà níjàre, àwọn nìkan ni. Àánú yín ṣe mí. Oúnjẹ fún inú, inú fún oúnjẹ, gbogbo ẹ̀ àdópin. Ìtawà ń sọ ni wípé ẹ jẹ́ ká jọjọ wá the only solution to this matter, and that solution is total dissolution. Ẹ dissolve Nàìjíríà, kó ní kálukú lọ. Bàbá fẹ́ máa ṣọ̀rẹ́ ara wa, we can be friends, kò sí tó burú nù ẹ̀. Ṣùgbọ́n thank you jàre, àfáàfọ́ lọ́run sọ. Lẹ́yìn Tinubu, what next? Kí ló kù? Àánú ṣe mí. Ẹni tó bá létí kó gbọ́, ẹni tó bá dẹ̀ gbọ́, it's not for you. That will be all for today. Ọmọlúkà is my name. Ibi tí mo gbé dé yẹn, tó bá tún di lọ́la, máa tún gbé. Àwọn ìdí tá a fi gbọ́dọ̀ jáde nínú Nàìjíríà pọ̀ gan-an o. Márùn péré ni mo fún yín yìí o, only five, only five. Máa fún yín ní àwọn another ìdí a fi gbọ́dọ̀ jáde. Mo sì ní márùn mi sílẹ̀ tó gbóná yáyáyáyá, tó jẹ́ pé bí mo bá fún yín, ẹ̀ mọ̀ ìpé òtítọ́ ni ó yẹ ká jáde kúrò ní Nàìjíríà. That will be all for today. Ọmọlúkà is my name. Please, tó bá ń wò mí ní Facebook, ẹ bá mi pín in. Bó dẹ̀ jẹ́ YouTube ló ti ń wò mí, ẹ share program yẹn, ojú òní tì yín. If you haven't subscribed to my YouTube channel, please do.
Tó o bá ti follow me ní TikTok, please follow me. You know I will follow you back definitely. You know that. God bless you. Thank you so much. I am Omoluka. Yorùbá nation, no going back. Àwa dúró ní gbogbo ọjọ́ náà. Kò sí ní tó máa ti àwa sẹ́yìn. Àwa dúró tán. Gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ ẹ dúró lórí òtítọ́ àtòdodo, kì í ṣàwọn tó dúró lórí irọ́ o, kì í ṣàwọn onítìǹkó onítìǹrí o, rárá o. Àwọn tó dúró tòótọ́ tòótọ́ tòótọ́, God will reward you. Ọlọ́run á san yín ní ẹ̀san ní òtítọ́ àti ní òdodo. Ọmọlúkà àwọn jẹ́ lẹ́ẹ̀kan sí, kò ní bàjẹ́ fún yín. Kọ́ tiẹ̀ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ mọ̀ pé mi ò kì í gbàgbé ẹ̀. Ọlá oníṣẹ́ yẹ káta wọn nílẹ̀ Yorùbá, ó yẹ káta wọn lóde tí ò ní wọn nígbà tẹ́ ẹ̀ rí atagbè eléyìí tẹ́ ẹ gbìn, Fúlàní ti kó màlúù wọn ti jẹ́. That will be all. Ó yá, ẹpin, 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 ẹpin. Ọmọlúkà is my name. Thank you so much. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹpin, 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 ẹpin. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ̀kọ́ ti yín, ẹ̀kọ́.